Aláròye máa wí o.
Wọ́n ń wá wọn o, àwọn tí wọ́n fẹ́ẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ Tinubu. Àwọn èèyàn ti fura, ìyẹn àwọn tí wọ́n mọ̀ nípa ètò ààbò àti bíjọba ti máa ń ṣiṣẹ́ wọn. Nígbà tíjọba Tinubu ti lé àwọn olórí iléeṣẹ́ aláàbò ńlá méjèèjì ta ní dànù lọ́jọ́ kan ṣoṣo, nígbà náà làwọn tí wọ́n mọ̀ nípa ètò ààbò ti ń sọ pé ejò ọ̀rọ̀ náà lọ́wọ́ nínú, pé kinní kan ló wà nídìí abájọ. Olórí àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń ṣiṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ láti mọ bí wọ́n bá fẹ́ kógun ja Nàìjíríà láti ilẹ̀ òkèèrè, National Intelligence Agency, NIA, Ahmed Abubakar ló kọ́kọ́ kọ̀wé fipò ẹ̀ sílẹ̀. Ọkùnrin náà ní wàhálà ìdílé àwọn kan ló jẹ́ kí òun ṣe bẹ́ẹ̀. Àmọ́ gbogbo èèyàn ni wọ́n mọ̀ pé kò sí wàhálà ìdílé kan tó lè mú kí alágbára ní Nàìjíríà yìí fipò ẹ̀ sílẹ̀. Kàkà bẹ́ẹ̀, yóò ná owó ìjọba láti fi gbá gbogbo ohun yòówù tó bá dé wọlẹ̀ ni. Àwọn èèyàn mọ̀ pé àṣẹ lásán ni Ahmed ń bẹ́, kò tí ì sọ ohun tó lé sí gbangba ni. Nígbà tí irọ́ tí òun pa yóò sì jábútẹ́, olórí iléeṣẹ́ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tó ń ṣiṣẹ́ láàrin ìlú, ìyẹn DSS, ọ̀gbẹ́ni Yusuf Bishi náà gba ìwé gbélé ẹ̀. Ní ti Bishi, kò sírọ́ tí òun fẹ́ pa, gbogbo èèyàn mọ̀ pé wọ́n lé e ni. Níbẹ̀ náà sì ni irọ́ tí Ahmed pa tẹ́lẹ̀ ti tú, nítorí ọjọ́ kan náà ni wọ́n lé àwọn méjèèjì dànù. Ṣùgbọ́n nítorí pé òkú òru ni wọ́n fi ọ̀rọ̀ náà ṣe, kò sẹ́ni tó mọ ohun tó ṣẹlẹ̀ gan-an. Wọ́n kàn mọ̀ pé lílé tí wọ́n lé àwọn èèyàn náà lọ yìí kì í ṣe ojú lásán. Àmọ́ nígbà tí yóò fi tó ọjọ́ 2 sí 3, àṣírí ọ̀rọ̀ náà bẹ̀rẹ̀ sí í tú síta. Àwo sì yá pé àwọn ọ̀gá DSS yìí àti ọ̀gá NIA kò ṣe iṣẹ́ wọn bí iṣẹ́. Ohun tó jẹ́ kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti olùdámọ̀ràn rẹ̀ lórí ètò ààbò Nuhu Ribadu lé àwọn ọ̀gá elétò ààbò náà dànù rèé, tí wọ́n ní tí wọ́n bá fi èèyàn joyè àwòdì tí kò bá lè gbádìyẹ, kí wọ́n lè dànù ni. Àlàyé tó padà jáde lábẹ́nú ni pé ojúṣe àwọn NIA ní láti mọ̀ nígbàkigbà táwọn kan bá fẹ́ fi ogun ja Nàìjíríà láti ìta, tàbí tí wọ́n bá ń pète kan láti dojú ìjọba Nàìjíríà rú láti ilẹ̀ òkèèrè. Wọ́n ní NIA ti gbọ́dọ̀ mọ ilé yìí kí wọ́n sì ta ìjọba lólobó láti mọ ohun tí wọn yóò tètè ṣe. Bẹ́ẹ̀ náà ni bí kinní kan bá fẹ́ ṣẹlẹ̀ tí kò dára tó sì lè dá wàhálà ńlá sílẹ̀ fún ìjọba, tàbí tí yóò di ohun tí àwọn aráàlú ń gbìyànjú láti gbàjọba lọ́wọ́ àwọn tí wọ́n wà níbẹ̀, DSS gbọ́dọ̀ ti rí kinní náà láti ọ̀kan, nítorí ojúṣe tiwọn ni láti máa fi mú fílẹ̀ lábẹ́lé kí wọ́n sì máa fi ètekéte táwọn kan bá ń dá níkọ̀rọ̀ tó ìjọba létí. Àmọ́ nínú gbogbo ohun tó kọjá lọ yìí, ìyẹn nígbà táwọn kan dìde tí wọ́n sì ṣètò ìfẹ̀hónúhàn ebi ń pa wá tó lágbára, àti àwọn DSS o àti NIA, kò sẹ́ni tó rí kinní kan nínú wọn. Wọ́n kàn jókòó sójú kan, wọ́n ń fọ̀ káàsì lásán ni. Nígbẹ̀yìn, nọ́mbà tí wọ́n gbé kalẹ̀ fúnjọba kò jẹ́ ẹ̀tẹ́, àtàbùkù ló kángun sí. Bí kò sì jẹ́ Ọlọ́run tó yọ Tinubu àti ìjọba rẹ̀, wọn ìbá lulẹ̀ lójú gbogbo ayé ni. Ohun tó dùn àwọn tí wọ́n ń ṣèjọba jù rèé, tí wọ́n sì ní àwọn ọ̀gá iléeṣẹ́ méjèèjì yẹn ti dàgbà, tàbí kó jẹ́ wọn kò mọ iṣẹ́ wọn bí iṣẹ́ rárá, nítorí tí wọ́n bá mọ̀ ọ́ ni, kò sí bí ìwọ́de náà ìbá ti le tó bẹ́ẹ̀ tàbí tí ìbá di wàhálà rẹpẹtẹ bẹ́ẹ̀ yẹn. Aláròyé tiẹ̀ gbọ́ pé ohun tó dùn Tinubu àtàwọn èèyàn ẹ̀ jù tó sì já wọn láyà ni pé láti ìparí oṣù kẹfà ọdún yìí tí wàhálà ńlá kan ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya, níbi tí àwọn aráàlú ti fi ẹ̀hónú hàn, tí àwọn ọ̀dọ́ tó bẹ̀rẹ̀ ètò náà sáré délé ìjọba tí wọ́n láwọn yóò gbàjọba ibẹ̀ dandan. Ọ̀rọ̀ náà le o, ó bá ààrẹ wọn William Ruto lójijì débi pé níṣe ló ń pa rìdàrìdà tí kò sì tètè mọ ohun tí yóò ṣe. Ọ̀rọ̀ náà bá àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ibẹ̀ lẹ́jà fún, ó sì ká wọn mọ́ ibi tí kò dáa débi pé níṣe ni olórí ilé ìgbìmọ̀ aṣòfin ibẹ̀ fò fèrèsé táwọn tó kù náà wá bí gba, tí ọ̀rọ̀ sì di ìgbẹ́ là á fẹ́ wé ó kó là á wá nǹkan ọbẹ̀, tí kálukú sàásálà fún ẹ̀mí rẹ̀. Nítòdodo, ọjọ́ kan tó burú lọ́jọ́ náà fáwọn ará ilé ìgbìmọ̀ aṣòfin wọn. Wọ́n lé wọn, ẹsẹ̀ wọn kò balẹ̀. Ààrẹ Ruto fúnra ẹ̀ sá kàbàkàbà, ọ̀rọ̀ náà sì di ẹni orí yọ ó dilé.
Kó sì tó rántí pé àwọn sọ́jà láti wáá gba òun, ọ̀rọ̀ náà ti fẹ́ bàjẹ́ kọjá àtúnṣe. Kìnní náà mi ààrẹ àtàwọn olóṣèlú Kenya, díẹ̀ ló sì kù kí ìjọba ibẹ̀ bọ́ lọ́wọ́ wọn. Wọ́n ní bí eléyìí ti ṣe wá ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni Tinubu ti pe àwọn olórí elétò ààbò gbogbo nílẹ̀ tiwa níbi tó ti ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú wọn, tó sì ti sọ fún wọn pé ojú lalákàn fi ń ṣọ́rí o, kí wọ́n máa wo ọ̀ọ́kán, kí wọ́n sì máa fura, kí wọ́n rí i pé irú ohun tó ṣẹlẹ̀ ní Kenya yẹn kò ṣẹlẹ̀ ní Nàìjíríà wa rárá, nítorí ọ̀rọ̀ ti Nàìjíríà kì í lọ bẹ́ẹ̀ bọ̀rọ̀, tó bá ti lè ṣẹlẹ̀ yóò le ju báwọn èèyàn ti rò lọ. Wọ́n ní níbi ìpàdé náà níṣẹ́ làwọn olórí elétò ààbò yìí ń fọ́ kókó, tí wọ́n ní kò sóhun tó ń bọ̀ lókè tí ilẹ̀ kò gbà, pé bí kinní kan bá ya lóòró àwọn yóò ràn, bó sì jẹ́ ìbú ló ti ya àwọn yóò ràn. Àmọ́ nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ láàrin ọjọ́ 2 sí ọjọ́ 3, àwọn olórí elétò ààbò yìí kò lè ṣe kinní kan, àfi bí ìgbà tí wọ́n sùn. Nígbà tí wọn yóò sì fi tají, àwọn olùwọ́de ti ba nǹkan jẹ́ jìnnà. Wọ́n múra láti wọ ilé ààrẹ láṣokòrò, wọ́n fẹ́ sọ kinní náà di ìjà ìgboro ní Kánò àti ọ̀pọ̀ ilẹ̀ Haúsá. Bí kò jẹ́ ti àwọn sọ́jà tí wọ́n halẹ̀ àtàwọn ọlọ́pàá tó dìde wùrùwùrù, omi ìbá tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Àmọ́ kinní kan ni o, látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ làwọn Tinubu kò ti sùn tí wọn kò ti wo. Wọ́n ń tọpinpin ọ̀rọ̀ náà, wọ́n níjọba àwọn gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ gan-an. Èyí ló fà á tí wọ́n fi mú àwọn ọmọ Nàìjíríà kan tí wọ́n ṣe ìwọ́de náà, tí wọ́n sì tì wọ́n mọ́lé, tí wọ́n ní wọn kò ní í fi wọ́n sílẹ̀ àfi tí wọ́n bá fi ojú ba ilé ẹjọ́. Ohun tí ọ̀pọ̀ kò mọ̀ ni pé àwọn kan wà tí wọ́n jẹ́ àwọn ọmọ ilẹ̀ òkèèrè nínú àwọn tí wọ́n mú yìí. Àwọn náà sì wà lára àwọn tí wọ́n ní kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà àfi tí wọ́n bá bá wọn ṣẹjọ́ dandan. Lẹ́yìn ìwádìí tí wọ́n ṣe ni wọ́n ti rí ọkùnrin òyìnbó kan, Andrew Wynne, ará Britain ni. Wọ́n ní kì í ṣe orúkọ ẹyọ kan ló ń jẹ́, orúkọ òun nìkan tó bíi mẹ́ta. Bí wọ́n ti ń pè ní Andrew Wynne, bẹ́ẹ̀ ni wọ́n tún ń pè ní Andrew Pofish, wọ́n sì tún ń pè ní Drew Pofi. Wọ́n ní ajagunta lọkùnrin náà, àwọn tí wọ́n máa ń jagun láì mọ àwọn tí wọ́n ní ogun tàbí ohun tí àwọn tó fẹ́ jagun yìí ṣe fúnra wọn, kí àwọn jagun gbowó níṣẹ́ tiwọn. Ọkùnrin yìí ni wọ́n ló kówó ńlá kalẹ̀, òun àtàwọn míì tí ọwọ́ kò tíì tẹ̀. Wọ́n ní owó yìí ló ń fọ́n kiri tó sì fi ń tan àwọn èèyàn pé kí wọ́n bẹ̀rẹ̀ ogun ní jíjà. Ogun tí wọn yóò sì jà ní Nàìjíríà yìí kì í ṣe nítorí ohun méjì bí kò ṣe láti ti ìjọba Tinubu ṣubú kí wọ́n sì gba ìjọba kúrò lọ́wọ́ rẹ̀. Wọ́n ní ọkùnrin náà ti wà ní Nàìjíríà tipẹ́ tó sì dá iléèwé kan sílẹ̀, àmọ́ arúmọjẹ lásán ló ń fi iléèwé náà ṣe. Nǹkan ìjà ló ní kí àwọn èèyàn rà, bẹ́ẹ̀ ló ń fún àwọn tí wọ́n ń ṣètò náà lówó láti lè kó àwọn èèyàn jọ fún iṣẹ́ tó fẹ́ ṣe. Wọ́n lóun ló ti àwọn kan nídìí pa tí àwọn yẹn fi ń ba nǹkan jẹ́, tí wọ́n sì fẹ́ dá rògbòdìyàn sílẹ̀ kó lè di ohun tápá kò ní ká mọ́. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n ná láti fi dá wàhálà ńlá sílẹ̀ lásìkò ìwọ́de yìí, Andrew ló kó o kalẹ̀. Ohun tí wọ́n ti wá ń rò ní pé nígbà tí yóò bá fi dọjọ́ tí àwọn yóò fojú àwọn afurasí ọ̀daràn wọ̀nyí ba ilé ẹjọ́, ọwọ́ àwọn yóò ti tẹ Andrew àtàwọn tó kù ẹ̀. Nígbà tí wọn kò rí Andrew mú, tí ẹran ti lọ, tí wọ́n wá olórí àwọn agbódegbà tó ní ní Nàìjíríà yìí, Lucky Obiyan, tí wọn kò róhùn náà, làwọn ọlọ́pàá bá kéde orúkọ wọn. Wọ́n ní ó ti hàn báyìí pé ọ̀daràn burúkú ni wọ́n o, nítorí bí wọn kì í bá ṣe ọ̀daràn, kò sí ìdí tí wọn yóò fi fi ìlú sílẹ̀ sá lọ. Àwọn ọlọ́pàá ní àwọn ń wá àwọn méjèèjì yìí kárakára nítorí kò sí tàbí ṣùgbọ́n níbẹ̀, wọ́n fẹ́ dojú ìjọba Tinubu dé ni, wọ́n fẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló sì wà lọ́wọ́ àwọn tí àwọn fẹ́ tú síta nígbà tí ọwọ́ àwọn bá tó wọn. Àmọ́ ọ̀pọ̀ àwọn míì kò tí ì gba ìjọba yìí gbọ́, wọn kò sì gba àwọn ọlọ́pàá pàápàá gbọ́ tààrà. Wọ́n ní wọ́n kàn fẹ́ fi eléyìí bo òótọ́ mọ́lẹ̀ ni, pé lóòótọ́ làwọn èèyàn ṣèwọ́de, nítorí tí ebi sì ń pa wọ́n ni wọ́n ṣe ṣèwọ́de. Ìjọba ni kó ṣètò kébi má pa aráàlú mọ́, kí ìwọ́de kankan má bàa wáyé. Àmọ́ ìjọba yìí kò gbà bẹ́ẹ̀. Wọ́n ní lóòótọ́ ni wọ́n fẹ́ fi bàìfọ́ọ̀sì gbàjọba lọ́wọ́ Tinubu, wọ́n kàn fẹ́ fi ti ìwọ́de ìkẹ́wọ́ ni. Níbi tí wọ́n bá sì fa ọ̀rọ̀ náà dé o, ojú gbogbo wa ni yóò ṣe. Jọkẹ́ Àmọ̀rí ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.